Ẹ̀wọ̀n kì í irú ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ jẹ́. Mo ní ẹ̀wọ̀n kì í irú ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ jẹ́. Siniga máa siniga bólúbàdàn àwọn ṣòkòtò péńpé ohun ẹgbẹ́ mi ti ń ṣe. Àbádé mo dé sí lọ́rùn ẹ̀kọ́ mi.
Ẹ fàkẹrẹ ọkọ̀ látàárọ̀ tí kò wá sí.
Dódógí.
Ó wà ó wà ó wà.
Dódógí.
Ó wà ó Ẹ wò, ẹ ṣàwábi tó dáa, ẹ wábi tó dáa dáadáa, ẹ wábi tó dáa kẹ́ ẹ ti dúró.
wà.
Adémọdé bá ńlá ní gbogbo ẹ̀yin tẹ̀ ṣe jẹ́ tọwọ́ ọmọ yín bá ṣọ èyíká máa dín ní àbá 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 ó igi ní èmi ọmọ òkú sinimá.
Sísà. Sísà. Sísà.
Ẹjọ́ odò òrìrì là ń lọ.
Odò òrìrì.
Ẹ ṣé gan mà, ẹ kú àgbà. Ẹ jọ̀ọ́ mà, lára oríkì odò òrìrì tẹ̀kì fún wa lẹ́ẹ̀kan ẹ̀, ìkan wà ń bẹ̀ tí mo nílò àlàyé lórí mà.
Èwo ń bẹ̀?
Ó ní ó pa 16, ó dáàbò bo 30.
Bẹ́ẹ̀ ni, ara oríkì òrìrì náà ni, torí pé kò sí tí kì í rí. Kì í sì fẹ́ kí ìyà ó jẹ àwọn ọmọ rẹ̀ kankan, torí gbogbo wa pátápátá ní ìlú yìí ọmọ òrìrì ni wá. Ẹ wò, gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́ lẹ́nu àwọn baba ńlá baba wa, torí bọ́mọdé ò bá bá tàn yóò bá àrọ̀bá, ṣẹ̀mọ̀pá àrọ̀bá ni bàbá àtàn. Wọ́n jẹ́ kó di mímọ̀ fún wa wípé ogun ló fẹ́ kó ìlú Awó wọlé nígbà náà lọ.
Àrọ́bá ni bàbá, àrọ́bá ni bàbá, bọ́mọdé ò bá.
Ẹ ní sórí rẹ, ẹ mọ ẹ mọ.
Àrọ́bá ni bàbá.
Odò òrírí gbà wá, gbà wá, gbà wá, gbà wá, orí fẹ́ kó ogun wa lọ tán, gbà wá, odò òrírí gbà wá o, gbà wá, odò ológun fẹ́ kó wa lọ tán o, gbà wá o, gbà wá, wàhálà dé, gbà wá o, òrírí gbà wá, ogun fẹ́ kó wa lọ tán o.
Bọ́mọdé ò bá tán, á bá àrọ́bá.
Pa gúnugún bọ́ fáwọlé alára, pa òdìbò sí àwọn olókè ìjẹrù, pa tí òrò pọ̀gbọ́n láyà bí ọ̀bẹ èbó, adébá gbómi ìtì wọlé ẹja, àgbà gbàjùbà tí pẹ́lẹ́ àparò jẹ́ ojú èmi ò rí kọ́, ilẹ̀ yóò ní bàjẹ́ lójú mi. Ayọ̀ ẹlẹ́.
Ó dórí bámúbámú ni mo yó àtàwọn ilé rẹ̀ o. Ó ní bèbí pa bàbá nìkan owó màmá o. Ó ní bèbí pa màmá nìkan owó. Àrọ́bá, àrọ́bá, bàbá bámúbámú ni mo yó ṣóun lórúkọ rẹ̀ ó ìtàn ni. Bọ́mọdé ò bá tún àbá rọ́bà èyí. Bọ́mọdé ò bá tún àbá rọ́bà. Torí náà bídì pàtàkì kan ò sí. Obìnrin ìjẹ́ kúmọ́lú. Iṣẹ́ ìdédé ṣá o. Bídì pàtàkì kan ò sí.
Orí o ṣé o, o ṣé o, o ṣé o,
Àtìgbà náà la ti ń kì í ní ọ̀pá 16 ọ̀dà àbọ̀bọ̀gbọ̀n.
Wow, what a mysterious river.
Odò ńlá ni, odò àrẹ̀mọ sì ni pẹ̀lú. Kò sí ní tẹ́ ẹ fi pamọ́ sínú rẹ̀ tó lè sọnù. Ó kàn jẹ́ pé ọ̀làjú ò jẹ́ káwọn èèyàn náání rẹ̀ bíi tìgbà kan mọ́. Ṣùgbọ́n bí wọn ò ṣe náání rẹ̀ náà, Ọdọọdún la máa ń péjọ bọ.
Ṣé ẹ ti wá ṣètọ́dún yìí?
A ti ṣe, àmọ́ làjú tá à ń wí náà ni òjò kìkì rẹ̀ ọkàn bíi tìgbà.
Bẹ́ẹ̀ bá túlé àgbọn, ó di dandan kágbọ́n ó ta yín. Kíkéré làtàkèrè tí fi ń ta ni lẹ́nu. Kíkéré làbẹ̀rẹ̀ kéré tí fi ń
Lówó kò ṣeé fàtú.
Owó ni kọ́kọ́rọ́ ẹ̀mí.
Irun mú wa tẹ́lẹ̀ yìí fún wa.
Èwo?
Ọjà yìí náà ni.
Èwo nínú àwọn ọjà?
Ọjà yìí náà ni.
Irú àwọn ọjà bí irú eléyìí kọ́ ló yẹ kẹ́yìn ọ̀nà, kì í ṣe fúnrú yín. Tó bá dìgbà mí ẹ mọ̀ bá wa rajà. Ẹ lẹ ẹ pẹ̀lẹ́, ẹ láyọ̀ lẹ́ẹ̀bà lé. Sẹ́ẹ̀rí alájẹ tèmi ń bẹ wájú nítorí pé ẹ̀yin tọ̀dọ̀ yín gbogbo èèyàn ló ti mọ̀ yín, owó lè lọ́wọ́ yín, owó yìí mọ́ yín lọ.
Àwù, ẹ jẹ́ gbàgbé ọ̀rọ̀ àná ká tọmọlúàbí wa ṣe.
Òwe tẹ́ ń pa fún mi ni pé ẹ fẹ́ rajà yìí.
Bẹ́ẹ̀ni.
Ohun yìí kẹ́ra.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì rò pé yìí ní jẹ̀bi.
Bẹ́ẹ̀ni.
Ẹ rò pé ìní kò ní sí pé bóyá ẹ nàjà mi ṣeré.
Ó dá lójú.
Ó dá yín lójú, kò sí wàhálà.
Ẹ bá ń pọ̀ ọmọ yín.
Náwó náà ló bí yọkẹrẹ tó kẹ́dà tó kẹ́ bọ́ síbi ń tiẹ̀. Ọlọ́run mi ti máa fetí sí ara dá òsì mo ti ń bá kiri. Gbèsè gbèsè gbèsè, ajé o, ajé o, ajé o, ajé o. Olórí burúkú ni ìwọ ọmọbìnrin, olórí burúkú ni ọ. Ò lè bà tèmi jẹ́, ò lè rẹ́ mi lóko ní tòrútòrú. Ó gbèsè ni olórí ibú ni ọ, ẹni tẹ́yẹ̀ máa bá ṣiṣẹ́ pọ̀.
Ọmọ yìí ló fẹ́ jábọ́ bàbá, ọmọ ló fẹ́ jábọ́ lẹ́yìn.
Ọmọ wo ni? Ọmọ wo ni? Ọmọ wẹrẹ wọ́n lọ́mọ rẹ.
Ọjà dànù, ọmọ èèyàn lè mọ fẹ́ yọbọ lẹ́yìn òun, ọjà lẹ́ dù, kí ló dé?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, sọmọ tó fẹ́ yọbọ sẹ́mi mo lọ́mọ ni. Báwọn bá yọbọ sí ọmọ jẹ́ bí ọ̀gẹ̀dẹ̀ tí ó fọ́ ni. Ẹ ṣe jọ́ kọ́mọ yọbọ kó gbé nǹkan rẹ̀ ńlẹ̀. Kí ló ṣẹlẹ̀ gángan? Ẹ fẹ́ báyé tèmi jẹ́ ni. Wo ṣé ló tó ṣe yìí, lélẹ̀ tó ṣe yìí, ó fi eléyìí ṣàṣemọ́ ni. Sọmọ pé wọ́n ti ṣìjà jànù níjó ní tí ó ti ju bí ìjẹrin àbí jàrún lọ. Wọ́n dọjà nù, gbogbo ẹ bàjẹ́ tán ni. Eléyìí náà ní ìsìn gbogbo ẹ̀ ló ti rúpọ̀ yìí. Ọ̀dà sí bẹ́ẹ̀ ṣe dúró ẹ lè rántí bẹ́lẹ̀ yìí. Tó bá jẹ́ pé tó lè tán gbogbo wàhálà ti bẹ́lẹ̀ tí òfin ní síjà kankan mọ́ ni kí ẹ mú owó rẹ̀ wá. Sẹ́yìn pé mi àti ti dúnàdúrà, ẹ mú owó rẹ̀ wá. Tàbí tẹ́yìn ọba lè rà ẹ̀yẹ́ mọ́ bá ti ń lọ kọ́ wá bí ó ṣe tà kókó wò mí lé mi lọ́wọ́, bí bẹ́ẹ̀ kọ́ mọ́ wà lé ọ̀dọ̀ mi o. Má jẹ́ rí ọ o, má jẹ́ àpàdé mọ́ o, má jẹ́ àpàdé mọ́ o. Awíta láìpẹ́ ọlọ́mọ náà wọ̀n, ọmọ náà wọ̀n. Ṣé tọmọ bá jábọ́ lẹ̀lẹ̀ ṣé kò lè mú nǹkan rẹ̀ ni? Àbí tọmọ bá jábọ́ kankan kọ́ ni ò ṣe é mú mọ́ ni? Ṣé ọ̀gẹ̀dẹ̀ tó ti rún yìí nìsín tó ṣe é tà mọ́? Tó ṣe é tà mọ́ fẹ́ sọ mí ló ń gbèsè. Ṣé gbogbo dáhìn sọ ohun inú kẹrà kí n mọ̀ pé mo ti tà àbí kọ́mọ bá mi mú wò mí bọ̀ nlé kíkọ́ ń ṣe kan. Kíkọ́ ń ṣe kan.
Bàbá.
Kíkọ́ ń ṣe kan. Ọlọ́mọ jábọ́.
Àní o sì kò sí tí ó ṣe. Kò sí tí ó ṣe.
Ìbọn yín bẹ́ẹ̀, kò sí tí ó ṣe.
Kí lẹ́yìn tó ń ṣe ń bí?
Ẹ rárá, mo ní pé kí wá bẹ̀yìn pé kẹ́ mọ́ bínú ẹ̀ kan ni.
Kí ẹ mọ́ bínú. Ẹ bínú.
Ẹ ṣeun bàbá.
Èmi ò bínú mọ́. Ẹ bínú mọ́. Àbí kí ló tún kù yín bínú mọ́? Akẹ́lẹ́ àwọn ìgbà fúra. Ẹ dúró ná, ẹ gbọ́. Ẹ má bínú. Ṣé mo lè béèrè ìbéèrè kan kí n tó mọ bá tèmi lọ?
Bẹ́ẹ̀ni bàbá.
Ìbéèrè wọn dájú ti ẹ̀kọ́ wọ. Jọ, ṣé ìyáláyà rẹ ní àtìrẹ́dìrẹ́ ìyáláyà yín o, ṣé kìí ṣe pé bóyá mo jẹ́ lówó kan tẹ́lẹ̀ yìí san?
Rárá rárá.
Mo ní béèrè ni. Àbí baba ńlá kú baba ńlá bàbá rẹ, ìpè láti kú baba ńlá bàbá yín níran yín, ṣé kìí ṣe pé bóyá èmi àti wọn jọ ta nǹkan pọ̀ àbí mo ra nǹkan lọ́wọ́ wọn, owó kan wá dà wá pọ̀, wọ́n wá dọ́gbọ́n tí ò sí mi pé kí ìwọ wá gbà?
Rárá o.
Kìí ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́.
Ìran yín wo ni mo wá jẹ lówó? Ṣé ilé ìyá rẹ ni mo ti jẹ lówó ni àbí ilé bàbá rẹ? Yìí sọ fún mi tó fi wá jẹ́ pé ìwọ lọ́lọ́run wá fẹ́ rán sí mi, tó jẹ́ pé ìwọ la lè sọ pé ọbẹ̀ gbẹrù kúrò lórí mi, kí ló ṣẹlẹ̀ gangan?
Kẹ́ẹ̀tì wa mọ̀ wò ó, wọ́n ti ní nínú iṣẹ́ táwọn bá ń ṣe, owó sí àwọn kẹ́ mọ́ yọ díẹ̀díẹ̀.
Kí n mọ yọ ọ́. Abẹ́rẹ́ Ọlọ́run, èló ni òun gbà? Èló ni dérò rẹ̀ ń gbà lọ́wọ́ mi? Iṣẹ́ kí ni ṣe gan? Èló ni ń gbà? Táwọn yọ ìkan, táwọn nìkan, yọ̀kan yọ̀kan. Tó bá ti lè gbà kí n máa kó gbogbo rẹ̀, kọ́kọ́ máa ṣe lásán, kọ́ máa ṣe lásán ni.
Bàbá, ẹ ṣeun, tó bá rí pé ó dáa, kí n ṣáà ti rówó máa tọ́jú ọmọ yín yìí.
Ọmọ yín wo? Èwo nínú àwọn ọmọ yín? Kò ní yí ọ fún tọ̀sán. Kó tiẹ̀ kọ́kọ́ tiẹ̀ náwó sí ọmọ rẹ, ó ń pè lọ́mọ mi, kò ní yẹ̀wò àtọmọ ń papọ̀. Olórí burúkú ni ọ ni.
Àbọ̀ ya wèrè mọ́ tilẹ̀ ni. Ọba mi ṣiṣẹ́ lóṣù 3. Ọmọ yìí náà, ọmọ yìí kan yìí náà tó náwó sí pé kí n ṣàánú kọjá kọ́ máa jẹun yìí. Ọmọ yìí náà torí rẹ̀ ló sì ń da ìrùnù kiri. Ọ̀ rójúráyè iṣẹ́ tó fẹ́ ṣe, ọmọ ìjọ rójúráyè, ọmọ tó fẹ́ ṣe, ọ̀ ń dẹrùnù kiri ni, tó sáwó dẹrùnù, sáwó dẹrùnù ló ṣe ni. Ọ sáwó dẹrùnù ni. Jọ torí Ọlọ́run, tó bá bá mi ṣiṣẹ́ ọdún 2, tó bá dẹrùnù lọ́dún 2, sóò ti gbàgbá lórí mi. Ó ṣiṣẹ́ oṣù 3, ó dẹrù ní gbogbo oṣù mẹ́tẹ̀ẹ̀ta, oṣù kan ẹrù kan, oṣù kan ẹrù kan, oṣù kan ẹrù kan. Jọ́ńtò lọ tó bá bá mi ṣe ọdún 2, sọ́ọ̀ ti bá yé mi jẹ ni. Wo bá ti ṣe Làwí ẹnìkan yín àná rẹ̀ lódì. Tí èmi bá lọ, tí má padà dé tí má bá ọ, tẹ́mi bá padà dé tí má bá ọ, mọ lọ́nà.
Bàbá ọmọ yìí ni ẹ dákun, ẹ jẹ́ ọ̀gá kan bí òun lọ. Bàbá Ẹ jẹ́ bò, ẹ mọ̀ jẹ́ bò ń gbé wọn.
ẹ mọ̀ bò. Ṣé fẹ́ mọ̀ kí ni? Nígbà tí ó bá fi dé inú rẹ̀ ọ̀rọ̀ bí ṣe mọ̀ ń sẹ́nu.
Èṣù ojú mi
Kò sí tí ó ṣẹlẹ̀ pẹ̀lú ọkọ mi, kò sí tí ó sọ ẹja mú un lọ.
Ah, bàbá.
Ọdẹ àárọ̀, ọdẹ àárọ̀, Ọlọ́run ó jàre ìkọ̀ọ̀kan láàjì. Yé ah oh oh ah ha ha, kí ni? Dúró náà, dúró náà. Ṣé ìwà ọmọbìnrin yìí ó ń wo tí mo fẹ́ ṣe, ó ń wo tí mo fẹ́ ṣe, ó fẹ́ mọ tí mo fẹ́ dán lára lórí ọ̀rọ̀ ẹ̀, àbí tí n bá pa ọ́ kò sẹ́ni tí ó bí mi o.
Kí ni?
Sọmọ pé kò sẹ́ni tí ó bí mi.
Kí ni? Kí ni kí láriwo òfò èwo ni tẹ́ ń fẹ́ fún tẹ́ ìranjú ẹ̀? Irun mú kí ló dé ṣe fẹ́ pa ni?
Irun abẹ́ jọ́ torí Ọlọ́run, ṣé wọ́n ló ń fún ní ìwọ ló ń fọwọ́ tì láyà pé kò sí tẹ́nìkan kò ṣe fún?
Bẹ́ẹ̀ ni, èmi ni, kò sí tí ó ṣe. Bẹ́ẹ̀ ni, kò sí tí ó ṣẹlẹ̀.
Kò sí tí ó ṣẹlẹ̀.
Kò sí tí ó ṣẹlẹ̀.
Nínú ilé tèmi àbí nínú ilé tiẹ̀?
Ah, nínú ilé ọkọ mi. Àbẹ́ ìwà gbà mí. Nínú ilé ọkọ tèmi, kò sí tí ó ṣẹlẹ̀ kọ́ lọ́ọ̀bì kankan.
Ah, dúró ná, ṣé ìyàwó ẹ̀gbọ́n mi ni ọ ni àbí mo jẹ́ àbúrò ọkọ rẹ? Sọ fún mi, ṣe bẹ́ẹ̀ mi lọkọ rẹ, ṣe bẹ́ẹ̀ mi mo fi ọ? Èmi náà ló tún máa ta kàngbọ́n ilé àbí? Tí n bá lé ọ nísìn, sọ̀rọ̀ pé ìlera lómi tí ó dà ju ìlera lómi tí ó dà fẹ́ jù ọ lọ ni.
Yìí tí ẹ̀rẹ́ tí ó lé mi, èmi.
Tí ó lé wọ.
Ìrí.
Tí ó lé wọ.
Ìrí.
Ìwọ ló ń fún ọmọbìnrin, ló ń fún ọmọbìnrin, ló ń fún ní, ló ń fún ní, ló ń kì láyà. Àbí? Mo ti forí jóná lọ́dọ̀ ẹ̀yin méjèèjì nù. Ó yẹ kí n gbóòórùn ara mi. Àmọ́ bí kú ló lóko, bí tàkúté ni, àtẹ̀mí àti yín àjọ tí ẹsẹ̀ kan náà bọ̀ ṣòkòtò kan náà nù. Àmọ́ ẹjẹ́ àmọ́ wò bọ̀, ẹ dúró dè mí, ẹ dúró dè mí, ẹ kàn dúró dè mí, ẹ̀yin ẹ kàn dúró dè mí.
Kò sí tí ó ṣe, ó ṣe máa lẹ bú rẹ̀ nú.
Sórí ìgbà tó ń wọ. Bàbá da ọmọ rẹ lọ́wọ́ mi. Ẹ bá mi sí, ẹ bá mi sí kíní tí ń sẹ́wọ̀n, ẹ bá mi sí kíní tí ń sẹ́wọ̀n. Ìsọnù náà ni, wọ́n sọnù náà ni, ìsọnù náà ni. Orí ẹ burú lọ́rùn ẹ̀ ni. Ó ní ọmọ lọ mọ̀ sẹ́wọ̀n. Mọ̀ lọ, ìsọnù, mọ̀ lọ mọ̀ sẹ́wọ̀n yìí.
Ẹ wọ́n dáńdáńdé kò síbi.
Mọ̀ lọ mọ̀ sẹ́wọ̀n yìí, mọ̀ lọ, ọ̀yà ọ̀yà, kọ́ lójú ọ̀nà, kọ́ lójú ọ̀nà.
Ẹ máa lọ ará àdúgbò, irun mú ti fẹ́ pààyàn. Kò burú.
Mi ò gbọ́njú mọ́ bàbá tó bí mi. Mo dàgbà sínú ìṣẹ́ òun òṣì. Mo rìn títí, mi ò rẹ́ni bálà. Mo bọ eégún ilé, eégún ilé ò gbè mí. Mo bọ òòṣà ọjà, òòṣà ọjà ò jà fún mi. Ẹkún àsundálẹ̀ ló ń jẹ mí. Ọ̀nà dàtọ́mọ yìí ò fi ní kú mọ́ mi lọ́wọ́ pẹ̀lú ìṣẹ́ òun òṣì. Orírí o, orí mi o, ọmọ mi mo fi fún ọ, mo fi jìn ọ́ láyé, kò bá ń tọ́jú rẹ̀. Orírí o. Ọlọ́run o.
Ka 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 ke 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 mo. Aba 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 aba.
Oh yes. Oh yes. Oh yes. Oh yes.
Ẹ calm down, gbogbo nǹkan tẹ̀ ń sọ náà láti gbọ́ láti
Ok, wá dákẹ́, wá dákẹ́. Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ já gbọ́ nǹkan tó fẹ́ bá wa wí.
Calm down, ẹ jọ̀ọ́.
Ẹ já gbọ́ tó fẹ́ bá wa wí, ẹ jọ̀ọ́.
Kò ní jọba sọ, gómìnà gan la fẹ́ ní kó wá bá a sọ̀rọ̀.
Ẹ máa gbọ́. Òun náà ni ó mú adé ọ̀dọ̀ gómìnà. Sẹ́rí ẹni tó gbó yìí, òṣìṣẹ́ pàtàkì ní iléeṣẹ́ ìjọba. Òun náà ni ó mú adéwájú ìjọba yẹn gidi ní.
So ṣe rí gbogbo nǹkan tẹ́ ń sọ náà láti gbọ́ ní ọ́fíìsì. Gbogbo nǹkan tẹ̀mí wá bá yín sọ ni pé governor gan tẹ́ fẹ́ rí wọn sí on seat. So gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, gbogbo ẹ̀dùn yín and everything, tí wọ́n bá dé, màá jíṣẹ́ fún wọn.
Ìyẹn ò possible, ìyẹn ò possible, ìyẹn ò possible. Bó bá jẹ́ ọ̀la ni gómìnà tó dé, ó máa bá wa níbí. Bó jẹ́ òru ló tó dé, ó máa bá wa níbí. A fi àárọ̀ ṣiṣẹ́, a fọ̀sán jìyà nítorí ìpínlẹ̀ yìí. Kó wá jẹ́ ọjọ́ alẹ́, ebi la máa fi sìn. Ọlọ́run má gbà fún wọn, Ọlọ́run ní gbà wọn, Ọlọ́run ní febi alẹ́ pa gbogbo wa o.
Nǹkan tí mò ń try láti sọ, àmọ̀gbà tí governor máa dé, ó lè jọ́túnla, ó lè jẹ́ next week. So that's why I'm saying ẹ lọ.
No.
A máa jíṣẹ́ yín fún wọn tó So, wọ́n dẹ̀ lè ní pé kẹ́ padà wá, then everything will be resolved.
No, no. Ìyẹn ò possible, ìyẹn ò possible rárá. Pẹ̀lú ayọ̀ ni gómìnà máa dé. Wọ́n lè dé lọ́dún tó ń bọ̀ tó bá wù wọ́n, ibi náà máa bá wa o. Ibi náà máa bá wa. Àwọn ò lọ bí kankan. Ebi yìí tó gẹ́.
Ẹ jọ̀ọ́, ta ni aṣojú yín gangan?
Ṣé rí gbogbo wa tá a wà ń bí, òun la sojú pátá. Ogunlọ́gọ̀ àwọn èrò wọ́n wà níta.
The thing is, gbogbo yín ẹ̀ lè lọ rí governor at the same time. Ẹ jọ̀ọ́, ẹ yan àwọn méjì tó jẹ́ abẹnugan láàrin yín tẹ́ ẹ fi ọkàn tán kí wọ́n tẹ̀lé mi.
Kò burú, àwọn ọ̀gá wa méjèèjì ní ẹ̀yẹ kan lọ rí gómìnà. Ṣùgbọ́n ẹ má gbà fún wọn o, ibi la máa jókòó sí.
Ìwọ fìyẹn lẹ̀, ìwọ fìyẹn lẹ̀, ó yá, ẹ já lọ rí.
Let's go.
Ẹ máa kú ìjókòó, ẹ̀yin èèyàn wa.
Excellence.
Ẹ ǹlẹ́. Please have your seat. Ẹ ǹlẹ́. Ẹ ṣé. Ẹ ṣé tí ẹ jẹ́ mi. Mo kàn fẹ́ kí ẹ mú kọ̀kọ̀ dání. Kì í ṣe ẹjọ́ ìjọba pàápàá ní gbèsè tí a jẹ àwọn pẹ́ńsọ́nà wọ̀nyí. Àmọ́ omi ló pọ̀ ju ọkà lọ. Omi ni. Àmọ́ bó ti wá wùn kó rí, a máa mọ bá ṣe máa jọ ẹ̀ síra wọn ni. Bẹ́ẹ̀ ni, nítorí a ṣáà ní láti wá solutions gbogbo ohun tó wà nílẹ̀ yìí. Ó kàn jẹ́ wípé ẹ̀yin tẹ́ jẹ́ aṣíwájú àwọn pensioners yìí, ẹ̀yin lẹ need láti fi ọwọ́ sowọ́ pọ̀ pẹ̀lú ìjọba láti rí i pé gbogbo nǹkan ó lọ létòlétò. Nítorí lọ́wọ́lọ́wọ́ bá ṣe wà yìí, owó oṣù kan péré ní ìjọba ṣì ní láti san.
Oṣù kan?
Nínú oṣù 10.
Nínú oṣù 10, Your Excellency, àwọn ti kéré jù, ó ti kéré jù.
Ṣé bá gbàlagbà dé yé, tẹ́yìn náà bá fojú inú wò, ẹ rí i pé kì í ṣe wípé gbèsè yẹn ń lé sí i, ó ń dín náà ni, ó dẹ̀ máa máa dín lọ ni.
Your Excellency, owó yẹn kéré jù.
Ó kéré.
Ó kéré, kéré.
Ṣùgbọ́n èyí tó ṣe kókó bẹ̀rẹ̀, bóyá nítorí mi tí ì fi tó yín létí. Ṣe rí ẹ̀yin tí ẹ jẹ́ olórí àwọn pensioners yìí àti àwọn ikọ̀ kọ̀ọ̀kan bá ṣe gbìdọ̀ tó ṣe gbòógì dáadáa láàrin Union yẹn, àwa náà ti ṣètò bí owó ṣe máa máa dé àpótí náà lóṣooṣù.
Láàrin wa. Yàtọ̀ sí owó oṣù wa.
Ó kọjá ọ̀rọ̀ olówó oṣù dé. Ìyẹn ni mo ní kí n tún sọ fún yín. Ẹ wá gbọ́ o, èmi náà ló bẹ̀rẹ̀ o. Òun wò mìíràn ni. Bó ṣe wà yìí, oṣooṣù ilẹ̀ bàbá gbà kọ yìí. Ṣe rí àwa báyìí àti àwa àtẹ̀yìn, a gbọ́dọ̀ rí báyìí. Ẹ wá, ẹ ṣètò, ẹ ṣe wọ́n lálejò. Ẹ ṣe dúpẹ́.
Ẹ ṣeun.
Your Excellency.
Thank you.
Ọbẹ̀ sọ.
Arákùnrin wa, wá wá wá. Bí akẹ́sì bá gbà lọ́wọ́ náà, ká tiẹ̀ lọ bá àwọn èèyàn wa sọ̀rọ̀ níta, ká pẹ̀tù sí aáwọ̀ tó wà nù wọn.
Àwọ̀ àwọn ní bẹ́ẹ̀ nù wọn. Sáwọ́ sọ fún ipa wọ̀ bẹ́ẹ̀ nù àwọn ni. Máa lọ́n díẹ̀ jáde. Wọ́n ní kí ọ̀rọ̀ àjẹsàárọ̀ lọ́jọ́ wọnú. Ṣé atani ẹni ohun á lè ṣe ní àbíyọ̀? Bá tiẹ̀ ti kọ́ gba eléyìí náà. Wọlé wọlé ọjà rẹ̀. Ó sì ń ṣe báyìí. Bọ́ọ̀ bá lọ èmi lọ dídé. Muso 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 muso. Muso muso muso. A kú oríire o.
Ẹ dákun bò ní.
Ọ̀ya.
Ẹ̀yin náà ni kẹjábọ̀.
Ọ̀dà tó a kú oríire o. Gbogbo nǹkan tá a béèrè lọ́wọ́ ìjọba pátá ìjọba ti fọwọ́ sí i. Wọ́n ní nígbà tí ó bá di ìparí oṣù. Aláàtì ọmọ dáhùn lórí àgbo wa. A kú oríire o.
Èmi náà ò ní yọ̀ sí bá a ti fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí. Èmi náà ò ní yọ̀ sí yẹ́yá.
Èmi náà ò ní yọ̀ sí. Èmi náà ò ní yọ̀ sí bá a ṣe fẹ́ rí.
Bẹ́ẹ̀ náà lórí.
Èmi náà ò
ní yọ̀ sí. Èmi náà ò ní
yọ̀ sí. Ẹ̀rù ẹ̀ bà mí. Ẹ̀rù ẹ̀ bà mí.
Èmi náà ò
Kí wàá ní nǹkan tó bá wọn sọ?
Kí ni mo bá wọn sọ? Gbogbo ẹ̀ lọ́wọ́ bá wa yanjú. Èmi náà ò ní yọ̀ sí. Èmi ọ̀nkọrin ni.
Shalem Sehem.
Sela.
Said 100 prayer.
Tai Shamu telephone.
Said 50 prayer.
Ẹmọ kì í irú ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ̀ jẹ́.
Ava, zero mi 1,000 pẹ̀rẹ̀.
Kelemi, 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 kelemi.
Excellency, sir. Ṣé ẹ gbàgbé pé birthday ọmọ yín ó ti wọnú?
Mo rántí.
Ah, so bẹ́ẹ̀ ṣe máa bá wa tètè ṣètò owó táwọn committee máa bẹ̀rẹ̀ arrangement.
Èló là ń sọ pa yìí?
Àwọn committee yẹn wọ́n láwọn lè manage 27 million.
Ah, mo kọ́kọ́ rò pé committee birthday ni ẹ̀ ń sọ pa ẹ̀ ni.
Yes.
Mi mọ̀ pé committee àwọn tó fẹ́ kọ́ hospital fún lù ni.
Ah, committee birthday náà ni hospital báwo?
Lẹ́ ń pè 27 million.
Ẹ ṣé hospital náà wọ́n fẹ́ fi 27 million kọ́?
Ẹ tí kò bá tiẹ̀ wá yé àwọn ọmọdé wọ̀nyí, ṣé kò yé wọ̀ ni? Nígbà bá fi 27 million ṣe birthday tiẹ̀, táràlú bá gbọ́ yẹn, kí ló jọ létí wọn, kí ló rò bọ́n máa wí?
Ẹ wò, ẹ dé o.
Ẹ wò, ẹ lọ mú wálẹ̀ o, ẹ mú wálẹ̀ sí bíi 7, 6, 7 million kàkà ṣe ń ta máa ṣe.
6, 7 million naira. Ah, that's too small. Kò lè tó o. Kò lè tó rárá rárá àti rárá ni.
Kò burú, mo ti gbọ́, ẹ ṣá lọ mú wálẹ̀.
7 million báwo?
But daddy, ṣé ẹ gbàgbé àwọn other governors daughter tí sọ pé bá mi invite?
O, other governor's daughter. Ah, ìlúbìnrin lẹ fẹ́ fi party yẹn ṣe ni. Wà ní other governors' children. Bẹ́ẹ̀ ni, èmi kọ́ ni máa ṣe ṣá, ìyá ẹ̀ ni ó mọ bóyá máa pa àwọn first ladies tó kù. Wọ́n á kún bèbí wa. I'm very good. That reminds me. Ẹ má kó àwọn ọmọ nobody wá sí party yẹn o. Àwọn ọmọ èèyàn gidi ní kẹjẹ kan wà níbẹ̀. Is that clear?
Very clear.
Monitor yẹn.
Ẹ ṣe gbọ́, èyí náà lẹni ká má kó àwọn ọmọ nobody wá, àwọn ọmọ èèyàn gidi. Ẹ wá ní ká máa manage 6, 7 million? No.
Ìmọ̀ ara yín nìkan ṣóun ló jẹ́ yín lógún. Ìmọ̀ ara yín nìkan ṣóun ló jẹ́ yín
But Your Excellency, that wasn't part of our decision nígbà tí ẹ máa ṣe governor.
Kí ni tẹ̀ ń wí?
Ẹ̀yin náà ò fìgbà kankan bí mi yìí pé ṣé mo máa lọ́kọ̀ àti lọ fún second term. I will have open up then.
Your Excellency, ẹ wá pátápátá là ń fọ́jú, kùnùkùnù là ń dẹ́tẹ̀, ojú àfọ̀fọ̀tọ́ ìjà ló ń dálẹ̀. Right here níbí báyìí láti jọ take a decision that you are not running for the second time. Why the second change, the sudden change in action or your decision?
Ah, sọ ohun tó jọ.
Your Excellency, àwọn àṣọ o, àṣọ o, we are not telling you pé kò sáyè fún second term.
That's it.
Kò sáyè fún second term for you personally.
Kò sí.
Ẹ̀yin gbà tẹ́ ń sọ̀rọ̀ báyìí, ibo lẹ fẹ́ fi aráàlú sí?
Ló sọ̀rọ̀ àlọ́.
Ṣé ẹ mọ akitiyan mi láti gbé ẹgbẹ́ wa yìí lárugẹ ni? Ṣé ẹ mọ̀ wípé mo ṣiṣẹ́ gidi, ìlú dẹ̀ ń fẹ́ mi? Ẹ mọ̀ ni.
Ẹ ṣiṣẹ́ ìlú ń fẹ́ yín, Your Excellency. Iṣẹ́ ìlú lè ṣe. Ẹ̀yin ò ṣèyàn mọ́ iṣẹ́ tẹ̀yin ṣe. Ṣe ṣèyàn ni ṣe general ẹ ṣèyàn.
Now you are talking. Mo ṣe mọ bí tẹ́ ń bá ọ̀rọ̀ bọ̀ ni ipe mi ò wẹ̀tì àpò ẹ̀yìn party leaders. Ó tán, ìyẹn lẹ máa sọ àdé ṣàtúnṣe ẹ̀.
Ó ti late, ó ti late.
Ó ti bọ́, forget it.
Pátápátá. Ẹ jọ, kí ni excellence, kí ni parameter tí excellence tẹ̀ fi mẹ́yọ̀ pé àwọn ìlú fẹ́ràn wọn? Ẹ fi mẹ́yọ̀ ẹ̀.
Àwọn iṣẹ́ ribiribi tí mo ṣe ni.
Bí gbogbo ìlú bá tiẹ̀ fẹ́ yín, bí àwa yìí ò bá ti fẹ́ yín, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Kò sọ̀rọ̀ nù yẹn.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, I want everybody to remain calm. Your Excellency, other party leaders, ẹ ṣe, I am happy today. Mo dey appreciate everybody wípé today we are breaking the jinx, because the fact remains pé àwa, the victory of our party rest on our soldiers.
That is the more reason.
I want you to believe one thing.
Chairman, Excuse me.
I want you, please.
Excuse me. At least you respect my position as the party leader.
But I am the chairman of the party at the state level for national peace.
Chairman, fire on, fire on.
What I am saying is this. We still have some other people tí wọ́n belong sí party.
Mi ò jiyàn.
Tọ́dẹ̀ ní interest in that position.
Tẹ́lẹ̀ qualify. Ẹnìkan á ṣe tiẹ̀ tán kẹlòmíì tuntun bọ́ síbẹ̀. Constitution ìlú yìí ó fún mi ní opportunity láti run for the second term.
Ṣùgbọ́n kò sọ pé dandan ní kẹ́ẹ̀mejì wáyé.
Ẹ ṣe kò pọ́n dandan.
Kò compulsory.
Kò pọ́n dandan.
Ibi tá a wá ń lọ nìyẹn. A ní àwọn èèyàn tó pọ̀ nínú ẹgbẹ́ yìí tí wọ́n dẹ̀ ní interest sí position yẹn. Ṣe rí ẹ̀ẹ̀kan tí ẹ̀ ń ṣe lọ́wọ́, Your Excellency, ẹ mú mi sí yẹn, ẹ mú mi sí yẹn. Ẹ jẹ́ kí other members tó ní interest tí wọ́n dẹ̀ ṣe tán, tí wọ́n dẹ̀ qualify láti lọ fún this position again.
But ẹ chairman, ẹ jẹ́ n wá rán wa létí nǹkan kan. Ẹ má gbàgbé wípé owó tí ẹgbẹ́ yìí, tí party gangan gbẹ́kẹ̀lé láti fi run election yìí, ọwọ́ kìmíkìmí ló wà o.
Of course, wàá kó lẹ́ni, wàá kó sórí table tá a máa lò bá a ṣe fẹ́ lò ní.
So èmi àwa kó lẹ̀fẹ́ nìkan kó máa ṣe.
You have to provide it. You have to provide it. Àwọn kan náà kó tiẹ̀ náà sílẹ̀ gbà tí wọ́n náà fẹ́ ṣe governor.
That's it.
O ti gbọ́.
Responsibility ẹni, you cannot run away from it.
Who says?
Yes.
Yes.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má fi inú mi ó jáde. Now I just want to know, is that the final decision?
That is it.
Final decision.
Yes.
It is compulsory, you have to provide it. Àwọn kan náà provide
It is your responsibility.
Bẹ́ẹ̀ni o.
It is your responsibility.
Bẹ́ẹ̀ni o.
Tó máa lọ provide it.
Ẹ wo, ẹ wo, I won't deceive you. I am running for second term.
You are not going to anywhere. I am telling you this today.
In your home.
I am telling you.
That will not happen this day.
Ìmọ̀ ara yín nìkan ṣóun ló jẹ́ yín lógún.
Ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀ pé àti achievement ni pé I break a jinx lónìí àbẹ̀sọ. Iṣẹ́ ohun tí mo fi bẹ̀rẹ̀ nìyẹn, ó ti gbọ́. Ẹ jẹ́ ká máa wo bí kún ló lóko bí tàkúté ni a máa jẹun.
Òun náà tó lóun ṣe kò ṣe mistake.
Lọ àrọ̀mọ̀ ìyá jẹ́ yín níṣẹ́lẹ̀ tún
Ebi yóò máa ṣe nínú àgbo.
Ìmọ̀ ara ẹni nìkan ló gba eyín kan.
Àwọn aráabí wọ́n tún ti gbé ìṣe wọn dé o. I mean the party leaders. Wọ́n ní àwọn ò ní fún mi láyè láti lọ fún second term. Ìyẹn túmọ̀ sí wípé wọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn di ọlọ́run. Ṣé bá ṣe máa dákẹ́ táwọn máa wò wọ́n rèé?
Your Excellency, èmi ti mọ ilé láti bẹ̀rẹ̀. Àwa là ní gbà fún wọn. We don't need their permission to go for second term.
Òótọ́ ni o. Àti pé àwọn aráàlú ọwọ́ wa báyìí náà wà. Ibi tá a ti ní ìdìbò tó pọ̀ jù, constituency yín ni, that's our stronghold. Èmi tún wá rò wípé bóyá ká go for the other option.
Yeah, the second option.
Second option yìí máa dáa.
Ká tó lọ fún second option, ó dẹ̀ dá ẹ lójú pé aráàlú fẹ́ràn mi dáadáa.
Your Excellency.
Excellency, ẹ mọ nǹkan tó máa ń sọ ń gbòòrò ni. Tẹ́ ẹ bá ń lọ, tẹ́ ẹ sì ń bẹ̀ wọ́n ní, ṣé ẹ rọ́wọ́ wa bẹ́ẹ̀ ò rọ́wọ́ wa, ẹ wò gbòòrò wò, ìgboro ni ẹ wò bẹ́ẹ̀ ò rọ́wọ́ wa. Wọ́n love yín.
Your Excellency, wọ́n like yín jù. Tó bá rí yín, wọ́n lè jẹun.
Bẹ́ẹ̀ni.
Ẹ tó bá wá jẹ́ bẹ́ẹ̀, CSO, option two tí wọ́n sọ yẹn, how do we achieve it?
Your Excellency, second option already machinated, sir. Just waiting for your consent.
Approved. Go ahead.
Ṣàdédé ní ìjọ̀gbọ́n wọlé dé.
Ẹ̀yin dà.
Lóde bàbá bàbámúbámú ni mo yó. Ẹni bá fa ṣoṣo ṣe bó ti di dandan kó mọ̀. Bó di dandan ó máa rí ìjà ṣoṣo. Kò sóhun méjì tí ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bá túlẹ̀ àgbọn. Ó di dandan kágbọ́n ó ta yín. Kíkéré Làbẹ́rẹ́ tí fi ń ta yín lẹ́nu.
Agbábíàká.
Kíkéré làbẹ́rẹ́ kéré tí fi ń
Mọ́mì Kẹ́mi. Mọ́mì Kẹ́mi.
Ó kéré ṣùgbọ́n kò ṣe mí.
Ìyá Kẹ́mi.
Ẹ̀ẹ́, Agbábíàká.
Kí ló dé kí n mo ṣe?
Tí ìgbà bá dojú dé,
Bẹ́ẹ̀ bá fọwọ́ kàn mí o.
A máa jẹ́ bá ṣí tí ó bá ṣí, a máa fọ́ ní Agbábíàká, a máa fọ́ ẹ lónìí sẹ́.
Ṣàdédé ní ìjọ̀gbọ́n wọlé dé. Lóde bàbá bàbámúbámú ni mo yó. Ẹni bá fa ṣoṣo ṣe bó ti
Movement. Movement.
Bó di dandan ó máa rí ìjà ṣoṣo. Kò sóhun méjì tí ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bá túlẹ̀ àgbọn. Ó di dandan kágbọ́n ó ta yín. Kíkéré làtà kéré tí fi ń ta ni lẹ́nu. Kíkéré làbẹ́rẹ́ kéré tí fi ń gún ni. Ó kéré ṣùgbọ́n kò ṣe mí fẹ́ dìyẹ. Ẹ ó jìyà, ẹ ó jìyà. Bẹ́ẹ̀ bá fọwọ́ kàn mí o. Ẹ ó jìyà. Bẹ́ẹ̀ bá fọwọ́ kàn mí o.
Please, serious o.
See, I cannot just fathom it. You get? Gbogbo ara mọ́tò yẹn pátápátá la spray. I mean, to my greatest surprise, àṣìlẹ̀kùn mọ́tò báyìí, they've gone.
Kò sí èèyàn kankan, ààrẹ yẹn ń bẹ.
Ha! Those guys. Àwọn náà ṣèyàn lásán bẹ́ẹ̀ yẹn. Wọ́n ṣèyàn lásán bẹ́ẹ̀ yẹn. They're powerful people. But ṣé ẹ leave traces kankan?
Boss of life, kò sí ohun tó jọ. Bá ṣe dé spot ta sílẹ̀kùn ta rí pé kò sí anybody ń bẹ̀ mọ́. A pick up straight ni, a lọ bẹ́ẹ̀ yẹn ni. Boss, ohun tó tún wá ń ṣẹlẹ̀ gangan ni pé àwọn people yẹn, this is our second attempt now. Ah, kí ló ń ṣẹlẹ̀? Kí ni ká ṣe ń sìn?
Ṣé mi ò ẹ wo, ẹ ṣáà máa ti ṣe nǹkan kan náà. Ẹ jẹ́ kí n rí governor náà kó tó bá wá sọ. I'll get back to you.
Okay. All right.
Ti sú èmi gan-an.
Thank God you know that, Mr. Governor.
Who is it? Tani?
Wẹ̀yìn ẹ, ó gbìyànjú gan, ó fast, ó jẹ́ ká mọ̀ wípé ìwọ náà kù síbì kan. Ó try gan, pàtẹ́wọ́ fúnra ẹ̀. Ó try o, you acted very fast. Ó dẹ̀ láyàláyà, ó pa chairman, ó tún wá kó àwọn ọmọ èṣù ẹ tó ń lò pé kí wọ́n máa lé àwa káàkiri pẹ̀lú gbogbo nǹkan tá a ṣe fún ẹ, gbogbo ń tá a dánwò nígbèésí ayé ẹ. Àbí governor, ó ti gbàgbé wípé àwa kan la kóra wa jọ tá a lọ parí iṣẹ́ lórí certificate tó fi ń ṣe ìjọba lé wa lórí ní state yìí? Ó ti gbàgbé yẹn. So wá rí Àti ẹ̀wà bá ọ fa nǹkan kan mọ́ sórí ọ̀rọ̀ pé second time yẹn, ìyẹn tiẹ̀ ti di nǹkan téèyàn gbàgbé pátápátá. Sórí eléyìí tó wà lórí ẹ̀ yìí, a fún ọ ní ọjọ́ 3 péré. 1, 2, 3. Sórí lẹ́yìn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn, tó o bá kọ̀ tó o kú o, a máa humiliate ẹ out of the office tó wà yìí tó ń jọ ẹ́ lójú yìí. Láàrin ìta gbangba la rẹ̀ ti máa humiliate ẹ. Bó ṣe rí nìyẹn.
Báwo ló ṣe wọlé? Ibo ló gbà wọlé? Àìkófálẹ̀ ìfàṣẹ. Ìyẹn wá túmọ̀ sí wípé ewu ń bẹ lóko lóńgẹ́. Ewu ní ṣíṣe báyìí o. Ṣé ó túmọ̀ sí wípé kò sẹ́ni tó ní nǹkan kan sọ lórí ọ̀rọ̀ yìí?
Your Excellency, kò rí bẹ́ẹ̀ sir.
Ẹ jọ̀ọ́, kí nǹkan tá a tún fẹ́ ṣe báyìí? What do we do?
Your Excellency, sir. With due respect, sir, tẹ́bà ní sọ pé advice eléyìí kéré because mo wò pé nobody is above the law. Ẹ ṣe jẹ́ ká fòfin mú wọn, sir.
No, rárá, mi ò fẹ́ yẹn. Ah, kí ló ń sọ ìsí ẹ̀sọ́? Ṣé o mọ̀ pé tí a bá fún gángan ní fúnkúfún?
Fọkúfọ ni ó fọ jáde.
Fọkúfọ ló máa fọ jáde. Tọ́wọ́ àwọn mídíà bá dẹ̀ bá yẹn, apá tiwa pápá ò ní ká. Abẹ́ mọ̀ bẹ́ẹ̀.
Kò sí rọ́ńbẹ́.
So ẹ tún ronú nǹkan mi.
Your Excellency, sir, kankan tí ẹ ń wá sí ọkàn mi. There is this lady called Hava. She's very powerful, but the only problem is ọ̀nà ẹ̀ jìn gan.
Ayakila ni àbí àwọn militant yẹn?
Ah, tí ẹjọ́ ayakila lọ o. Yàtọ̀ sí pé ó ní àyà gidi, ogun ẹ̀ pọ̀ gan. Kò síṣẹ́ tí wọ́n rán tí ò ní jẹ́ láṣeyè.
Wà lọ́nà ẹ̀jìn.
Ọ̀nà ẹ̀ jìn, Your Excellency.
Kò ń ṣe country.
Ah, country náà ní gbọ́ èdè tí wọn ò bá anybody mú ní country yìí o. Across the seaside ní side ọ̀dọ̀ tiwọn.
Gbọ̀mí gbọ́mí gbọ́mí. Kò sí bọ́ọ̀nù ẹ̀ ṣe lè jì tó. Bí chopper ò bá lè débẹ̀, a lo chartered plane. Kò síṣẹ́ lórí ẹ̀, let's see her. Gbogbo ọ̀nà ńláńlá ti àbí kí lẹ́ni mo wí?
Ah, ọ̀rọ̀ wà ń bẹ̀.
Ẹmọ kì í irú ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ jẹ́. Mo ní ẹmọ kì í irú ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ jẹ́. Siniga máa siniga bolúbàdàn àwọ̀ ṣòkòtò péńpé ohun ẹgbẹ́ mi ti ń ṣe. Àbádé mọ́dé sìyìn lọ́rùn kékeré mọ́ sẹ́ni. Yé máa bẹ́ẹ̀ sini máa sí àbá àbá. Bẹ́ẹ̀ ò bá bá tán ẹ máa bá rọ́bà sí ní àrọ́bá sí ní bàbá tán. Mo dé mo dé mo dé mo dé mo dé. Kíni zina zinidi.
Semier, are you the one?
I'm the one.
Àbádé mo dé bá yín lálejò gbogbo ẹ̀yin tẹ́ mi ṣe bí ẹ tọwọ́ ọmọ yín báṣọ. Èyí máa sí ní àbá.
No, after you.
Ó igi ni èmi ọmọ ológun. Bàbá bàbá wọn ò bá kú ẹ ò kọ́. Àlọ́ ọmọ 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 wọn ìbá forí ṣọpọ́n ẹ ò kọ́. Ọmọ tẹ́ bí nínú ẹ ò kọ́.
Have your seat. So I'm listening to you.
Yeah. Actually, I need your help. I am here for a reason. I'm searching for a lady. Her name is Ava. Yes, I need to see her in person.
Ava. Ah! To be factual, I wish I could help since it involves a lot of money. But I must tell you the truth. We have not seen her for the past 2 months. Maybe she went to another country, I don't know.
Another country? But for what?
Ah, perhaps. Maybe she went for another assignment. Or she might went in search for magical or spiritual power. Ava has become a living goddess on earth.
So how do we now go about this now? Because I really need to see this Ava.
I'm suggesting something. I think you should sleep overnight so I can make more inquiry on her. Or better still, you can do that yourself. You can search for her yourself.
Ah, ẹ máa gbọ́ wèrè. Ṣé inú ìlú iná ni mo fẹ́ sùn sí? Yóò bó ṣe fẹ́ gbédè tí wọ́n ń sọ.
Pardon, what are you saying?
I'm just saying that it will be better if you make the inquiry yourself, since you speak the same language.
Oh, that's good of you. Let's have fun. Let's join them. Let's dance. Don't worry. Let's dance. Let's dance. These are my people. We are rejoicing. We do rejoice every time.
Gentlemen, you remember today marks the second day of our ultimatum to Olayinka?
Of course.
And as far as I am concerned, no retreat. I believe in moving forward. Ṣé rí, sàkátà pàrà òun làgbàlagbà ń sítọ́. Tí ìtọ́ bá ti yí láyìí jù, nǹkan mi ti wọ̀ nìyẹn. It is high time we told Olayinka that we are the deciders, we are the kingmaker, and Olayinka has to go down.
He has to go. He has to go. Ẹ bẹ́ẹ̀ wá gbà wá lọ́wọ́ Ọláyínká ni. Ṣé àwa ni Ọláyínká ń fi owó tàn? Àbí ló ń fowó entice? Ó ti gbàgbé wípé àwọn kan ni wọ́n kówó lẹ́gbàá tó náà fẹ́ ṣe governor. And besides, ó yẹ kó mọ̀ yìí pé ó ti tán fún pátápátá and there's no going back.
No going back.
Ọláyínká must go.
Hey, ẹ dákun, chairman ti kú nìyẹn.
Ó ti kú, ó ti lọ ń tiẹ̀.
Ta ni kú wá kàn báyìí?
That's a big question.
Very big one.
That's a big question here.
Ṣé n pa àti rọ́wọ́ ẹ̀ àti rọ́wọ́ ẹ̀ àti rọ́wọ́ ẹ̀ báyìí? Níwọ̀n bàgbà tí a dẹ̀ ti ń rí ọwọ́ rẹ̀, àmọ́ nǹkan tó lè ṣe, kò sí tí ò lè ṣe bó ṣe wà yẹn. Ṣé wá rí, tá a bá gbìjà chairman, tí a bá jà fún chairman, orí ẹ̀ máa dájọ́ fún wa o.
Ẹ̀jẹ̀ rẹ̀ gan máa béèrè.
Ẹlẹ́dẹ̀ẹ́ á bi wá.
Ẹ̀jẹ̀ rẹ̀ á béèrè lọ́wọ́ wa o, torí pé ibi tá a bá tì sí náà ládìjọ́ ń lọ o. Kò kì í yà padà lẹ́yìn wa o. Kéèyàn dẹ̀ wúrú ọmọkùnrin sùn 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 sùn, kéèyàn wúrú ọmọkùnrin bẹ́ẹ̀ yẹn sùn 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 sùn. Ṣé rí, bóyá ẹ ti gbàgbé wípé èmi ni mo influence bá a ṣe rí certificate tó fi contest wa.
Tẹ́lẹ̀ nǹkan.
Ọ̀la dẹ̀ ní ọjọ́ tá a ní tá a fún pé kó resign. Ọ̀la ni last day.
Yes.
Ṣe rí, tí ò bá resign lọ́la, a disgrace, kì í ṣe pé a máa disgrace ẹ̀ nínú yàrá, kì í ṣe pé a máa disgrace ẹ̀ nínú state house, a gbé lọ sí àárín ọjà, central market, ibẹ̀ láti máa lọ disgrace ẹ̀.
We need to disgrace him, embarrass him, relegate him, pull him down.
That's all. Nothing more, nothing less.
We relegate him to the background.
Of course.
Simple.
He's going back home.
It's a non-entity.
That's all.
A non-entity.
Your Excellency, because mo ti ń try láti sọ látàárọ̀ náà nìyẹn. Kò sí wàhálà, everything is fine.
Chief of Staff.
Ma.
Ó dàbí ẹni wípé o gbàgbé wípé ipò tó wà lẹ́nu yìí, intentionally ni mo position ẹ síbẹ̀. Ṣebí nítorí kójú mi lè máa rí lé, kó lè máa rí ta ni. Ah, ah. Ó Ṣe wá jẹ́wọ́ náà ló ń dọwọ́rú fún mi, ló ń fi dúdú pé funfun fún mi. Òun sọ fún mi pé kò sí nǹkan kan, kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Ní governor tó jẹ́ wípé is no more himself. He is troubled, he is disturbed. He acts as if the whole world is miserable. And you keep telling me, you sit here in front of me.
Your Excellency, kò nǹkan tí mo ń try láti explain náà nìyẹn. Ṣé rí second term tá a fẹ́ lọ fún yìí, wàhálà yẹn pọ̀ ju ti first term yẹn lọ ní. So kì í ṣe governor nìkan gan ló wà troubled, àwa gan we are disturbed. Everybody ń sáré kí gbogbo ẹ lọ dáadáa náà ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ẹlẹ́yìn yẹn, kò sí nǹkan míì, kò sí wàhálà. We just wàhálà second time ilẹ̀ everybody ń sá kiri, wàhálà yẹn pọ̀ gan ni.
Wàhálà second time everybody ń bá kiri. Chief of Staff, You can go now.
Excellency.
Thank you for your audience.
Ẹ ṣé mọ́. Wọ́n tó dé o. Your Excellency, that is Haba.
Ṣé òun ló máa lead àwọn tó fẹ́ ṣẹ́ ẹ̀?
Ah, Your Excellency, rárá o. Wọ́n máa bo pole ni. Òun nìkan ni bó ṣe ń dá àjagun ẹ̀ nìyẹn. Ah, very capable.
Ah.
Excellency.
Lẹ́. Ṣé o gbọ́ Yorùbá?
Gbogbo èdè ni mo gbọ́.
Gbogbo èdè àgbáyé ló gbọ́. Wọ́n ní rẹ̀ nìkan ló máa ṣiṣẹ́ òun.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n èmi nìkan kọ́ ni mo wá.
Ọmọ mi, kẹ́ ẹ pẹ́ kánrin kése lórílẹ̀.
Say so.
Your Excellency.
Am I?
You are very safe, sir.
Mm. Ah, you are very capable. Very, very capable. Eh?
Wọ́n ti sọ gbogbo àdójúkọ yín fún mi.
Bẹ́ẹ̀ni.
Ọ̀la ni mo máa pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Lọ́la òde yìí. Ah, èmi náà wá jọ ẹ́ lójú, wàá mọ̀ pé èèyàn ló ṣoore fún.
Ṣé mo lè máa lọ?
Síbo? Kò sọ̀rọ̀ lílọ ń bẹ̀ mọ́. Kò kí ń yá ká tún ló pẹ́ mọ́. A ti ṣètò ibi tó máa wà. Kódà kẹ́ pé 1,000 ibi tẹ́ máa sùn, ó wà níbí.
Mo ní ẹ̀mú ẹ kì í irú ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ̀ jẹ́. Siniga máa siniga bolúbalẹ̀.
Ẹ mo fẹ́ wọnú mọ́tò ń sìn ní náà. Ẹ jẹ́ n bá yín bẹ̀. The next 10 minutes, màá débẹ̀ yẹn. 10 minutes, 10 minutes, 10 minutes. Sure, sure, sure. Ah, ta ni wọ́? Ah, ta ni wọ́? Èmi ló ń fi appearing and disappearing dẹ́rùbà. Afẹ́fẹ́, èmi gangan ni wọ́n ń pè ní afẹ́fẹ́. Ta ni ẹ́? Kí ló dé?
Mo ní kí n ṣàánú ẹ̀ ní, kí n pẹ́ síbi táṣọ ẹ wà.
Níwọ̀? Ta ni wọ́?
Èmi ni Ava, the goddess of sea. Òkun mi ṣetán láti gbé ọ mì lónìí.
Òkun lásán lásán ni ẹ́, ojú oró lèmi. Gbogbo ògbà ojú oró máa ń lékè omi ni. Òsí bàtà ní mímí kì í rí lẹ́nu odò. Àbó ti gbàgbé ni. Ah, ọjọ́ kú tèmi èso ní ọ̀la ni. Lẹ́yìn ọ̀la yóò tún kọ́ ọ̀la ní ọ̀la ò ní tán lẹ́yìn ọ̀la láéláé.
Ẹmọ ẹ kì í irú ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ̀ jẹ́. Ìyá máa sì ní ìyá. Mo ní ẹmọ ẹ kì í irú ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ̀ jẹ́. Siniga máa siniga bolúbàdàn bá wọ ṣòkòtò péńpé ó mọ ẹgbẹ́ ẹni tí ń ṣe. Àbáde mo dé sí yín lọ́rùn.
Leader.
Who are you?
I'm Ava. I came to kill you.
To kill me?
Wọ́n fẹ́ pa mí. Ẹ mú ẹ kì í ẹran bẹ́ẹ̀ ló pè lóòrẹ̀ ni. Bẹ́ẹ̀ yẹn bá mọ́pọ̀ lọ́tí ọjọ́ kọ̀ọ̀kan àájúlẹ̀ ni. Ọbẹ̀.
Àrọ́bá sì ní bàbá tán. Mo dé, mo dé, mo dé, mo dé, mo dé.
Gbéra. Ìyá mi, ẹ dákun torí Ọlọ́run, mo bẹ̀ yín. Ṣe rí ẹ̀mí èṣù lọ́kọ́ bà lé mi tí n bá mọ̀ bẹ́ẹ̀ ni mọ̀ pé ẹ̀yin ìyá ni ẹ wá foríjì mi. Ẹ dákun, àti pé ọ̀rọ̀ òṣèlú gan wọ́n ti pè mí nù mọ̀lẹ́bí, wọ́n ti ní jáwọ́ bí ọ̀rọ̀ òṣèlú. Ẹ wò dọ̀bálẹ̀ mi, ẹ dákun, àwọn ọmọ mi wẹ́ èmi gan fúnra ara mi, orí mi ò pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́ tí mo wá débẹ̀ ni, àmọ́ ẹ wá fẹ́ lè fa létí n sì ní sẹ́rù aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. Ẹ dákun, ẹ foríjì mi.
Wọ́n rán mi láti pa ẹ́ ni. Mo sì rí pé ó yẹ fún ikú.
Má pa mí, ẹ dákun, ẹ wo tàwọn ọmọ mi. Inú mi ò, ẹ̀yìn mi ò.
Mo lẹ́ni bá pé kí la ó ṣe ṣóun la ó ṣe ọ̀kàǹgà ní gbẹ̀ngbẹ̀ngbẹ̀ àbá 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 kìnìún bẹ́ẹ̀ bá ní kẹ́ mú yàn lálẹ́ máa mú. Àfọlá ọ̀fọlá àfọlá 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 ló kọ́ mi, èmi lọ́mọ ológun tí ń sọ̀rọ̀ dayọ̀. Ọmọ ológun pàṣán la fi mi ṣe fẹ́yàn mọ́ ádámọ̀. Ìmọ̀ ara yín nìkan ṣóun ló jẹ́ yín lógún. Ìmọ̀ ara yín nìkan ṣóun ló jẹ́ yín lógún. Kàkà kó sàn lọ ara ọmọ ìyá jẹ́ yín níṣẹ́ lẹ́ tún pọ́nmọ jẹ́ sí i lójoojúmọ́ kéèyàn. Ìmọ̀ ara ẹni nìkan ló gba eyín kan ònú ní. Gbọ̀ngàn sójìdá rẹ̀ sọ̀rọ̀ ayé dájá tí ń gbọ́ atẹ́gùn, ṣé kò mọ̀ wípé atẹ́gùn níbi tí ń gbé kékeré mo dáàbà àbà. Ẹni bá pé kí la ó ṣe ṣòun là ń ṣe fún àbá yéé sì ní ẹ̀kọ́ àbójúbà mi. Ẹ mọ̀ ẹ kì í irú ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ̀ jẹ́. Ìyá máa sì ní ìyá. Mo ní ẹ mọ̀ ẹ kì í irú ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ̀ jẹ́. Ziniga máa ziniga bólúbàdàn bá wọ ṣòkòtò péńpé ó mọ ẹgbẹ́ ẹni tí ń ṣe àbáde.
Yes, wọ́n dábàá. Èsìsì ló ń gba ikú ọtí kú. Ẹni ẹlẹ́ni ni kó wá gba ikú omi Oyèwọlé ọmọ Sẹ̀nàbùkù. Aṣọ pupa kì í bòkú rẹ̀sà, orí olórí òun ni kó gba kú tèmi kú.
Oyèwọlé, epo ẹ̀rọ ọ̀gẹ̀dẹ̀ ẹ̀rọ ayé rẹ ti ń bẹ ńlẹ̀ yọ ìjẹ́ tán. Béèyàn bá ní ọmọ ìjayé rẹ gbogbo àmọ́ wọlé olúwa rẹ lọ.
Àṣẹ bàbá.
Bíbí á sì bìràn sólúwa rẹ lọ́rùn.
Àṣẹ bàbá.
Lẹ́yìn tó o bá ti pé gbogbo àwọn gbólóhùn tí mo kọ òun tó o pé tán, ẹnikẹ́ni tó bá kọ́kọ́ jáde lójú àwòrán òun, òun lọ́rọ̀ bọ̀bọ̀. Èyí tó túmọ̀ sí wípé òun ní ọgbàkú rẹ kú o. Bẹ́ẹ̀ ni, nítorí igi ẹ̀bọ́ ọ̀nà ní gbàkú yeye kú. Sábólóògùn ṣe wí kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun bàbá.
Ọ̀kàrẹ̀.
Àgbà jẹ́ yín dà.
Ọ̀kàrẹ̀.
Ẹ ikú kankan ò ní pa yín fún wa báyìí.
Àṣẹ o.
Lọ́lá yín, lọ́lá àwọn ọ̀run mọ́lẹ̀, èmi ò ní kú.
Àṣẹ bara lẹ́sẹ̀ ọ̀yàn.
Ẹ̀yin náà ò ní kú bàbá.
Àwòdì níkù rẹ.
Ẹ ṣeun.
Ó ti rà tẹ̀fẹ̀tẹ̀fẹ̀.
Ẹ ṣeun.
Kò síkú tí ó pa ọ́.
Ẹ ṣeun bàbá.
Ọ̀kàrẹ̀.
Yé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo gbé. Fún mi, fún mi rẹ̀.
Mo dé, mo dé, mo dé, mo dé. Kini ziniga, giniga, zinigi, mazigaba, ayi, aba, aba. Àbádé mo dé bá yín lálejò, gbogbo ẹ̀yin tẹ́ mi ṣe bí ẹ tọwọ́ ọmọ yín báṣọ hey ká máa sí ní àbá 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 ó yí kí ni èmi ọmọ olókun ìsinmi.
Ìdíwọ́ rẹ̀ wọlé kó lọ sùn.
Ẹ ṣayé, ẹ ṣayé, ẹ ṣayé, ẹ ṣayé.
Ẹni ayé kan ẹ
Kí ló ṣe wá? Ẹgbẹ́ mi o! Ẹgbẹ́ mi o!
Ẹni ayé máa kan ẹ ṣayé rere.
Wo, ọ̀tá mi ló wà nínú ìbànújẹ́, àmọ́ ń tèmi, inú adùn, inú ayọ̀ fún second term òun ni mo wà.
Your Excellency.
Wo, now I can sleep with my eyes closed. Ẹ̀yin Ava, ó ṣé, mo dúpẹ́.
Your Excellency, ẹ rí pé bí mo ṣe ròyìn ẹ náà ló ṣe jẹ́.
Welcome, sir.
Obìnrin bí ọkùnrin ni.
She has done fantastically well. Ah, inú mi dùn gan ni, inú mi dùn gan. Ah, mi ní tàn ẹ́. Ìṣòro tí mo kàn wá ní báyìí ò ju wípé in appreciation, kí ni mo lè ṣe láti fi ẹ̀mí ìmoore hàn? Kí ló fẹ́ kí n ṣe fún ẹ fún ohun ribiribi tó ṣe fún mi?
Inú mi dùn wípé ní ẹ̀mí ìmoore. Mi wá fẹ́ nǹkan kan náà tó lọ títì. Nǹkan kan ṣoṣo ni mo fẹ́.
Ah, wo díyelé mi, máa san nǹkan ẹyọ, in fact máa ṣe fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀.
He is capable, governor capable, just mention it.
Ipò gómìnà tó wáyé.
Mi ò gbọ́.
Ava, mama bá gọ́ọ̀bù dápàrà, irú àpárá wo wá nìyẹn? Ṣé ìwọ Gẹ̀ẹ́sì kan tó ń dà láti sọ ni? Wọ́n dá láti jẹ́ kó mọ̀ pé báwo làwọn ṣe lè fi ẹ̀mí ìmoore hàn fún oore kàbìtì tó ṣe fún wọn yìí. Ṣé o get?
Nǹkan tí mo fẹ́ òun ni mo sọ yẹn. Nítorí ìwọ̀nba ìgbà tí mo ti lò láàrin ìlú yìí àti àwọn ìròyìn tó ti dé etí mi, ó jẹ́ kí n rí i pé ọ̀pọ̀ ẹ̀yin olóṣèlú ìlú yìí ìkànkan náà ni. Ṣòwárí àwọn tó gbéṣẹ́ wọn fún mi tí mo dá sẹ̀ríà fún, mo rí i pé ìkàjọ ni gbogbo yín, torí pé ẹ wà ní ipò ta ló máa mú mi.
But Ava, what?
Nítorí àìníṣẹ́, ọ̀pọ̀ ọ̀dọ́ ti sọ àríyànjiyàn ìdí ìwé ìròyìn di iṣẹ́ nítorí pé wọn ò ní olùgbèjà kankan. Èmi Alva, mo ti dé láti gbèjà wọn. Ọláyínká Àlàbí, ipò gómìnà yẹn gan ni mo fẹ́.
Ẹ̀wọ̀n kì í irú ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ jẹ́. Mo ní ẹ̀wọ̀n kì í irú ẹran bẹ́ẹ̀ kọ́ ló rẹ jẹ́. Siniga máa siniga bólúbàdàn àwọ̀ ṣòkòtò péńpé ohun ẹgbẹ́ mi ti ń ṣe. Àbádé mọ́dé sí lọ́rùn kékeré mọ́ sí ní. Yé máa bẹ́ẹ̀ sini máa sí àbá àbá. Bẹ́ẹ̀ ò bá bá tán ẹ máa bá rọ́bà sí ní àrọ́bá sí ní bàbá tán. Mo dé mo dé mo dé mo dé mo dé. Kíni zina zinigi masigaba ayi aba àbáde mo dé bá yín lálejò gbogbo ẹ̀yin tẹ́ mi ṣe bí ẹ tọwọ́ ọmọ yín báṣọ èyí kà máa dín ní àbá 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 ó igi ní èmi ọmọ olókun